Tẹ̀bí tará tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Tẹ̀bí tará tójú lùmọ̀ ó tún síyá o.
Ẹ wá gbé tó kan ọ̀rọ̀ tó tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tán fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó làbíjọ tí ó làfiwé.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù kò lábàwọ́n ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Èyí yàtọ̀.
Ọ̀tọ̀ ní tọ́lú, ọ̀tọ̀ ní tọ́lú.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Tọ́lù tọ́lù.
Kò ṣe bóyá tó sí tọ́lú o.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Nínú ètò.
Tẹ́tí ń gbọ́ lórí afẹ́fẹ́.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Ọba wọn.
Ló balẹ̀ gùdẹ̀ sí kọ́ni o.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Quadri.
Hamzat ló ń já wa sí.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Bó ṣe ń lọ.
Nínú ilé láàrin àwùjọ.
Ẹ jẹ́ kí a tún máa kí gbogbo ẹ̀yin tẹ́ ẹ jẹ́ olólùfẹ́ wa pé ẹ kú dédé àsìkò yìí ní gbogbo ibikíbi tẹ́ bá wà tẹ́tí láǹfààní àti máa gbọ́ wa. Tó a ní ká tó tọrọ gáfárà wípé kẹ́ẹ̀ṣì má ti bínú gbogbo ẹ̀yin olólùfẹ́ wa àti lè go live o. Network problem tí ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ ní Ghana báyìí, network shutdown, àmọ́ nǹkan tó fà á. Ṣùgbọ́n lára àwọn nǹkan tá a béèrè tá a béèrè tá a béèrè ni pé wọ́n ní wọ́n ń ṣe àwọn wọ́n láwọn gọ́ọ̀mẹ̀ntì ń ṣe kankan lọ́wọ́ nígboro. Wọ́n ní àwọn nǹkan yẹn ni ó likely kó fà á pé ó ní í ṣe pẹ̀lú pé wọ́n ń gbé àwọn òpó iná kan láti ibì kan sí ibì kan, wọ́n ń kó àwọn wáyà kan kúrò láti ibì kan sí ibì kan ṣá. Ní kókó àti lè go live o, pàápàá jùlọ gbogbo ẹ̀yin aláwẹ̀, ẹ má bínú o, ẹ má bínú. Mo mọ̀ pé kíní yẹn lágbára Ọlọ́run kò yẹ, Ọlọ́run ní jẹ́ kó ju ẹ̀ ní ìlọ látọ̀lá lọ, a lè máa go live. Ó ń dùn mí because àwọn èèyàn mi tí wọ́n fẹ́ gbà nǹkan sínú, ó ń ká mi lára gan. Ẹ má ti bínú ṣá, àti lè go live. Program ilé tẹ̀ ń gbọ́ yìí recorded ni, a máa kọ́kọ́ record ẹ̀ nínú studio, àwa upload ẹ̀, but a lè go live, a lè ṣe transaction, gbogbo network yẹn ti shut down. Bí ó ṣe jẹ́ nìyẹn, kẹ́ má bínú. Ẹ tún kàbọ̀ sí abala ètò wa gẹ́gẹ́ bí ìṣe wa, gẹ́gẹ́ bí a ti máa ṣe ìpè àtúndé o, a tún ti gbé tuntun dé. Àwọn ọ̀rọ̀ tí à ń bá bọ̀ lánàá, apá ibi tá a máa gbà lọ ni pé gbogbo ṣé gbogbo àwọn nǹkan tá a sọ lánàá yẹn pátá, òun làwọn èèyàn ti mú opinion kọ̀ọ̀kan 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 wá lórí ẹ̀. Gbogbo ọ̀rọ̀ tá a sọ lánàá yẹn pátá, oníkálukú ti gbé ọpọlọ kalẹ̀, wọ́n ti gbé ọgbọ́n kalẹ̀, wọ́n ti gbé ọgbọ́n kalẹ̀, wọ́n dẹ̀ ti fún wa ní èrò ọkàn wọn. Bí wọ́n ṣe fi kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, bẹ́ẹ̀ náà la ṣe máa release gbogbo ẹ̀ síta lẹ́yọ kọ̀ọ̀kan. Bí wọ́n ṣe gbé kalẹ̀ lẹ́yọ kọ̀ọ̀kan yẹn, bẹ́ẹ̀ náà la ṣe máa gbé kalẹ̀, la ṣe máa release ẹ̀ jáde. Ẹ ṣé gan ni gbogbo ìtẹ́jọ́ lólùfẹ́ wa. Àmọ́ kó tó di pé a lọ, ẹ má gbàgbé pé bí àwẹ̀ ṣe wà ń ta fún àwọn tó ń gbàwẹ̀, bẹ́ẹ̀ náà làwọn tí ó gbàwẹ̀ àwọn náà wà lẹ́gbẹ̀ẹ́ kan, àtẹni tó ń gbàwẹ̀ àtẹni tí ò gbàwẹ̀. Iléeṣẹ́ Renix Reshape wọ́n ní a kí yín o wípé Ọlọ́run ò ní dùn yín ní ládàá ẹ̀. Wọ́n wá ní gbogbo ẹ̀yin tẹ́ ń gbàwẹ̀ àtẹ̀yin tẹ́ ń gbàwẹ̀, wọ́n ní ká sọ fún yín pé kẹ́ ẹ mójútó ìlera ara yín o. Ìlera lògùn ọrọ̀, health is wealth. Ìdí nìyẹn tó ṣe ní ká máa tọ́jú health wa. Gbogbo ẹ̀yin tó jẹ́ pé ẹ wà tẹ́ ń gbomi lásìkò yìí, wọ́n ní ká sọ fún yín pé ẹ tọ́jú àlàáfíà yín o, torí pé àlàáfíà àti ìlera òun la fi ń pa owó. Gbogbo bá a ṣe ń sáré àdògbò àdògbọ̀n, wọ́n ní ká tọ́jú ìlera ara wa. Ṣé wá rí níléeṣẹ́ Renix Reshape, iléeṣẹ́ wọn, àwọn herbal medicine, tàbí kí n sọ pé herbal medicine, òun ni wọ́n produce lọ́dọ̀ wọn. Àwọn oògùn ìbílẹ̀ tó jẹ́ pé kòkòrò lẹ́nu, tẹ́ bá ti gbé lura báyìí, gbogbo tó bá jẹ mọ́ bí àìsàn nínú ara yín á dẹ̀ máa jáde. Oríṣiríṣi àwọn product ni wọ́n ní. Wọ́n ní product kan tí wọ́n pè ní Knockout Organic Capsule. Ṣe rí Knockout Organic Capsule yẹn, òun ló máa ń ṣiṣẹ́ fún ẹni tó bá ní BP, tí BP bá máa ń rise, ẹnì kan lọ ra Knockout Organic Capsule tó ń jáde láti iléeṣẹ́ Renix. Ojú ẹsẹ̀ ní BP yẹn máa fò kúrò ńbẹ̀.
Bákan náà, wọ́n ní Flex is Organic fún ẹni tó bá ní aromọléegun tàbí ẹnikẹ́ni tí inú egungun bá máa ń ro. Ẹnìkan lọ ra Flex is Organic fún ẹni tí inú egungun bá máa ń ro tàbí tó ní aromọléegun. Chagablon Trufus, òun ló ń ṣiṣẹ́ fún àwọn obìnrin tó jẹ́ pé wọ́n ti wọ menopause. Ìyẹn ló máa bá wọn tún inú wọn tò. Ọkàn Organic Capsule, òun ló máa ṣiṣẹ́ fún àwọn tó bá ní heart problem tàbí heart diseases. Got Revive 40x capsule, òun ló máa ṣiṣẹ́ fún àwọn tó jẹ́ pé tó bá jẹun tó kò tètè digest. Cogni M Medium Roast coffee nìyẹn tó dàbí tíì fún ẹni tó bá sanra jù tó fẹ́ lose weight. Ọkàn Flex Organic Gummies Burst, òun ló wà láti lè dènà gbogbo nǹkan tó bá jẹ máa àìsàn tó fẹ́ wọnú ara. Ṣẹ́rí tẹ́ bá ń lo Ọkàn Flex Organic Gummies Burst yẹn, tẹ́ bá ń lò, àìsàn kankan ò ní wọlé. Ìyẹn dàbí back to sender. Tẹ́ bá ti lò, tí àìsàn bá ń bọ̀, ó máa bá yín lè dànù ni. Ìkànnì wà tó pè ní Renix Organic Pea Protein Plus fún ẹni tó bá jẹ́ pé ó nílò àwọn nǹkan bí èròjà protein nínú ara ẹ̀. Ọkàn Vanilla Collagen, òun ló máa mú ara dán. Ẹ jẹ́ kí n fún yín ní fóònù nọ́mbà tó jẹ́ pé tẹ́ ẹ bá ti pè é, ẹni tó ní iléeṣẹ́ Renix gangan lamẹ́ríkà, àwọn náà máa gbé. Iléeṣẹ́ wọn bẹ ní Street 900 Louisiana Street ní Houston, Texas. Fóònù nọ́mbà tẹ́ fi lè pè wọ́n lórí WhatsApp nìkan ni, ẹ má pè wọ́n lórí direct call: +1 832 898 9610, +1 832 898 9610, +1 832 898 9610. Lẹ́ẹ̀kan sí, +1 832 898 9610. Bó ṣe jẹ́ nìyẹn. Tó ẹ jẹ́ kí a tẹ̀síwájú, ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn nǹkan tí à ń bá lọ. Ẹ jẹ́ ká tẹ̀síwájú lórí àwọn nǹkan tí à ń bá lọ. Ẹ̀yin èèyàn wa, ìròyìn alákọ̀ọ́kọ́ òun ni mo máa kọ́kọ́ mú wá fún yín báyìí. Lẹ́yìn ìgbà yẹn, màá wá da gbogbo àwọn voice note táwọn èèyàn ti send sí mi, màá wá dà sílẹ̀. Ẹ máa wá láǹfààní àti gbọ́ gbogbo ẹ̀ lẹ́yìn kọ̀ọ̀kan. Ǹjẹ́ ẹ mọ̀ pé wọ́n ní ìpàǹpara ẹ̀ ó lóun pajá? Òun ní nǹkan tó jẹ́ ìròyìn alákọ̀ọ́kọ́ tí mo kọ́kọ́ fẹ́ wá mú wá fún yín o. Ìpàǹpara ẹ̀ ó lóun pajá. Ǹjẹ́ ẹ mọ̀ pé bá a ṣe ń pariwo pé kọ́lọ̀ má jẹ́ ká rí ogun ajínigbé mọ́ ní Nàìjíríà, bí a ṣe ń gbọn èkuru, bá a ṣe ń jẹ́ pé kó tán láwo làwọn kan tó ń gbọ́wọ́ ẹ̀ síbẹ̀. Àdúrà wípé kí ogun ajínigbé kó dópin, òun ní nǹkan tá à ń gbà tá a dẹ̀ fi síwájú Ọlọ́run. Ṣùgbọ́n ìyàlẹ́nu ló jẹ́ o wípé àwọn ọlọ́pàá wọ́n tó gbá àwọn èèyàn kan mú tó jẹ́ wípé wọ́n ń ṣe nǹkan kan tí ò dáa. Bá a ṣe ń gbàdúrà pé kí ìjínigbé kó má ṣẹlẹ̀ mọ́ nílẹ̀ Yorùbá, tí ọ̀pọ̀lọpọ̀ dẹ̀ sọ pé àfẹ́rí mọ́ ní Nàìjíríà as a whole, ká lè ní ìfọ̀kànbalẹ̀. Bí a ṣe pariwo àwọn ajínigbé títí wípé kán fi wá lọ́rùn sílẹ̀, bẹ́ẹ̀ la pariwo lé àwọn ọlọ́pàá lórí pé káwọn ọlọ́pàá náà jọ̀ọ́ kán gbà wá o lọ́wọ́ àwọn ajínigbé. Mo wá rò pé ariwo táwọn èèyàn pa yẹn lé àwọn ọlọ́pàá lórí, bóyá yẹn ló fi dàbí ìgbà tó jẹ́ pé àwọn ọlọ́pàá wọ́n fẹ́ yarí sí ojú pópó. Àwọn ọlọ́pàá ti yarí o sójú pópó, wọ́n dẹ̀ bẹ̀rẹ̀ sí ní ṣiṣẹ́ takuntakun. Ìròyìn náà wá jáde. Mo ń bọ̀ lórí ọ̀rọ̀ Mohbad tí mo sọ fún yín o, lórí gbogbo tá a sọ lánàá, opinion àwọn èèyàn tí wọ́n kó sílẹ̀, a máa play gbogbo ẹ̀ fún yín. Àwọn ọlọ́pàá ní ìròyìn gbé jáde. Wọ́n ní ọwọ́ ọlọ́pàá tẹ obìnrin kan níbi tá a ti ń gbàdúrà kọ́lọ́ má jẹ́ ká rí ogun ajínigbé mọ́. Wọ́n ní obìnrin yẹn ó jí ara ẹ̀ gbé, ara ẹ̀ gangan ló jí gbé. Ó dẹ̀ béèrè 4 million owó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn fámìlì ẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Akwa Ibom, wọ́n ní wọ́n ti fi ṣìkún òfin mú obìnrin kan tó jí ara ẹ̀ gbé, tó sì béèrè owó ìtúsílẹ̀ mílíọ̀nù 4 náírà fún ìtúsílẹ̀ ara rẹ̀. Yàtọ̀ sí obìnrin ọ̀hún tá à ń sọ̀rọ̀ rẹ̀ yìí, iléeṣẹ́ ọlọ́pàá náà tún fi ṣìkún òfin mú àwọn afurasí 52 míì. Wọ́n tún dóòlà àwọn èèyàn mẹ́rin tó kó sí ọwọ́ àwọn ajínigbé láàrin oṣù kan sẹ́yìn. Ìròyìn sọ pé ẹni tó jẹ́ kọmíṣánná ọlọ́pàá ìpínlẹ̀ ọ̀hún, Wáídì Ayílára, ó ló fi ọ̀rọ̀ náà tó àwọn akọ̀ròyìn létí nílùú Uyo Ní ọjọ́ Jímọ̀ eléyìí tó kọjá yìí, ó ní lára àwọn ẹ̀sùn tí àwọn tó fi kan àwọn afurasí 52 yòókù òun ni pé ìpànìyàn, ìjínigbé, ìdígunjalè àti fífi ọmọ ṣe òwò tí kò dáa, ṣíṣe ẹgbẹ́ òkùnkùn àti lílu jìbìtì. Ayílára sọ pé ọ̀kan lára àwọn tí wọ́n jí gbé ní ìjọba ìbílẹ̀ Ìbẹ́sìpò ló ṣamọ̀nà bí wọ́n ṣe jí i gbé fúnra ẹ̀. Òun náà ló sọ bó ṣe máa jí òun gbé àti ibi tó máa jí òun gbé sí àti ọwọ́ àwọn tó ti máa máa béèrè 4 million owó ìtúsílẹ̀. Làwọn èèyàn bá pariwo, wọ́n ní níbi tí a ti ń bẹ lọ́hùn pé kọ́nà má jẹ́ ká rí ogun ìjínigbé mọ́ ní ilẹ̀ Yorùbá, ibẹ̀ ni ìwọ tó ti ń sọ pé ká jí ẹ gbé tó dẹ̀ ń béèrè mílíọ̀nù 4 náírà. Wọ́n ní tí o bá rí owó náà tán, kí ni nǹkan tó fowó náà ṣe o? Ó ní obìnrin kan, Samson, ó wá sọ ní àgọ́ ọlọ́pàá pé wọ́n jí ẹ̀gbọ́n òun obìnrin gbé àti pé àwọn ajínigbé náà ń béèrè mílíọ̀nù 4 náírà. Ìdí rèé tí àwọn akọ́ṣẹ́mọṣẹ́ ikọ̀ anti-kidnapping squad tí wọ́n ṣe bẹ̀rẹ̀ iṣẹ́, wọ́n sì bẹ̀rẹ̀ sí ní wá àwọn ajínigbé náà láti lè dóòlà obìnrin tí wọ́n wá fi ọ̀rọ̀ rẹ̀ tó àwọn létí. Àmọ́ ní ọjọ́ ìṣẹ́gun Tuesday, ọwọ́ àwọn ọlọ́pàá ni wọ́n ló tẹ ẹni tí wọ́n jí gbé náà àti ọ̀rẹ́kùnrin rẹ̀ níbi tí wọ́n ti jọ lúgọ ní Mbérèbè tó wà ní ìjọba ìbílẹ̀ Ibesco Asuta. Ó jẹ́wọ́ pé òun lòún gbìmọ̀ pọ̀ pẹ̀lú boyfriend òun àtàwọn èèyàn míì mẹ́ta míì láti sọ fún àwọn mọ̀lẹ́bí rẹ̀ pé wọ́n jí òun gbé lọ lọ́nà àti lè kó owó jọ, àti pé òun tiẹ̀ fẹ́ gbìyànjú wípé tó ń bá rí owó náà, òun fẹ́ fi jápa lọ sí òkè òkun ni o. Ayílára fi kún pé ọwọ́ àwọn tó tẹ ọkùnrin kan tó ń ṣe ayédèrú àwọn ọtí ẹlẹ́rìndòdò. Ó parí ọ̀rọ̀ rẹ̀ sí ọwọ́ ìsàlẹ̀ wípé àwọn afurasí náà yóò fojú balẹ̀ ẹjọ́ láì ní tàbí ṣùgbọ́n. Wọ́n ní wọ́n sì rí i pé láyé wọn tó bá tó túlé ayé wá, àwọn ò ní ṣerú ẹ̀ mọ́. Ní ibi tí a ti ń bẹ lọ́nkọ́ náà má jẹ́ ká rí ìjínigbé mọ́, ibẹ̀ ni àwọn èèyàn kan ni wọ́n tún ti lúgọ tí wọ́n sì sọ pé wọ́n jí àwọn gbé láti lè jẹ́ pé wọ́n fẹ́ dọ́gbọ́n gba owó tí wọ́n fi jápa lọ́wọ́ àwọn ẹbí wọn. Ẹ máa bá wa ká lọ bí a ṣe ń tẹ̀wájú lórí ètò.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Gẹ́gẹ́ bí mo ṣe ṣàlàyé fún yín wípé àwọn voice note táwọn èèyàn ti fi ṣọwọ́ sí wa, a máa máa play wọn fún yín lẹ́yọ kọ̀ọ̀kan tí a sì jọ máa fi òye gbé gbogbo nǹkan tí wọ́n ti fi bẹ̀, adẹ̀tọ́jọ́ máa máa fòye digest ẹ̀. Ẹ ṣeun, ẹ máa bá wa ká lọ.
Alhaji Hamzat Quadri, ẹ̀ka lẹ́sàn kò ṣe é ní. Mo kí yín, ẹ kú àfọmọ ènìyàn sí nínú stúdíò ń bẹ̀. Àtẹ̀yìn àti àyè bọ̀bọ̀ pẹ̀lú ìyá mi olórí ayaba láàfin àǹtí Wàdùfẹ́ Akéwì, mo kí yín, ẹ kú iṣẹ́ náà lọ́pọ̀lọpọ̀. Alájì, tá a bá wí a máa kú o, tá a bá sọ ọ̀run la kúkú ń lọ, kí ló kúkú jẹ́ tá a kúkú sọ? Ẹjẹ́ á wí, ẹjẹ́ á wí, ẹjẹ́ á sọ, nítorí ó jọ gàtí kò jọ gàtí, ó ti ń fẹsẹ̀ méjèèjì tìrò. Tí lọ́ọ̀yà àtàwọn adájọ́ pẹ̀lú state government ní Èkó, ìyẹn Lagos State government, Sanwó-Olú, tó bá ní pé òun ò ní jẹ́ ká rí justice fún Mohbad, ṣé ọmọ ìdádámọ̀ kan lórí ilẹ̀ alàyè yìí ó lágbára títí tó ju Ọlọ́run lọ ni? Kò jọ ìmọ́lẹ̀ kankan ò lè borí, kódà òkùnkùn kankan kò lè borí ìmọ́lẹ̀, òkùnkùn kò lè borí ìmọ́lẹ̀, ìmọ́lẹ̀ ló máa ń borí òkùnkùn. Ìmọ́lẹ̀ dẹ̀ ni Mohbad. Ó ti di dandan gbogbo àwọn tó ń ṣekú pa Mohbad títí kan Wùmí tó fi ọ̀bẹ gún Mohbad pátápátá, Mohbad ló máa borí gbogbo wọn. Mohbad ló máa borí gbogbo wọn. Aláàjì, ṣe bá ṣe fẹ́ máa bá lọ nìyí nílùú Nàìjíríà. Ọlọ́pàá kò ń ṣe ọ̀rẹ́ aráàlú. Ẹni ibi, ẹni àìjírí àìjíkò ní Nigeria Police nílùú Nàìjíríà, látòrí IG of police títí dé police tó jẹ́ pé wọ́n ṣe tó ṣe gba iṣẹ́ lénìí Tàbí bẹ́ẹ̀ kọ́, tó send ẹ̀ lọ sí police college. Wọn ò ní nǹkan kan tó ń ṣe ní police college. Wọ́n lọ initiate wọn sínú bad attitude, bad character ni. Nǹkan tó ń lọ ṣe nínú police college nìyẹn. Nigeria Police, wọ́n ń ṣe ọ̀rẹ́ aráàlú. Ẹ wo gbogbo nǹkan tó ń ṣe. Wọ́n mọ criminal látòrí Wùnmí, Darosha, Àdúrà, DJ fún Mohbad, gbogbo àwọn tó wà nínú ilé wọn náà wọ 15 sí 17. Kò mà sí kan ṣo nínú wọn tí Nigeria Police tó wọ́n invite, títí kan Wùnmí, olórí criminal, ìyá Wùnmí gan olórí criminal. Wọn máa pè kọ̀ọ̀kan nínú wọn kó interrogate wọn. Ṣé bá ṣe fẹ́ máa bá a lọ nìyí? Aláìṣẹ̀ lásán lásán lọ kọ́kọ́ tì mọ́lé fún oṣù 3 pè lọ, kó tó ṣí Prime Boy lẹ̀, kó tó ṣí Spending lẹ̀, kó tó ṣí náà sílẹ̀. Ní ìsìn, wọ́n tún invite wọn lánàá. Nígbà tó ń débẹ̀, wọ́n padà fi Spending lẹ̀, wọ́n tún padà kó ṣẹ̀kẹ̀ṣẹ̀kẹ̀ sọ́wọ́ Prime Boy. But ìgbà tó wá rí báwọn èèyàn ti ń pariwo wọn, wọ́n padà ṣí Prime Boy sílẹ̀. Wọ́n wá ní pé wọ́n kàn pè é fún ìfọ̀rọ̀wé ọ̀rọ̀ lẹ́nu ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́? Wọ́n wá ní pé àwọn ti sọ fún yín pé ó yẹ kó máa report sí police station every Tuesday. Nígbà tí Prime Boy bá ń report sí police station ló ní pàǹtí every Tuesday, ibo ló yẹ kí Wùnmí pẹ̀lú Darosha pẹ̀lú àbúrò Mohbad tó ń pèlépè yẹn, ibo ló yẹ kó wà? Ó yẹ kó wà nínú custody. Sam Larry, inú custody ló yẹ kó wà. Ó yẹ kó ti gbogbo ọmọ bẹ́ẹ̀, kí Wùnmí kó wà pẹ̀lú wọn níbẹ̀. Nínú custody ló yẹ kó wà. Irú ìgbésí ayé wo là ń bá lọ báyìí, Alhaji? Ah, ó máa ga o, ó ga. Ojú gbà mí ti fún Nigeria Police. Ìtọ́lọ́ fi wá fi jù wọ́n lọ ni wípé gbogbo bí Nigeria politician bó ṣe kó Nigeria Police, army tó ń fi ń guide ara wọn kiri lọ, Ọlọ́run wá jù wọ́n lọ. Ó ń fi ìpamọ́ rẹ̀, ààbò rẹ̀ àti ìṣọ́ rẹ̀, ó fi ń dáàbò bo àwọn aráàlú, nítorí kò sí èèyàn kan ṣo lára Nigeria president, vice president, senate president, senators, House of Assembly members, governors, deputy governors, chairman local government pẹ̀lú councillor, èèyàn bíi olórí burúkú ayé àti ọ̀run ní gbogbo leaders ta ní nílùú Nàìjíríà. Àfi kí Ọlọ́run ọba aláàánú kó kó wa yọ lọ́wọ́ wọn. Justice for Mohbad, justice for Mohbad, justice for all of us. Ó ti di dandan, ìdájọ́ òdodo must prevail lórí ikú Mohbad. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín, ọ̀rọ̀ ìyá Wùnmí ńṣe ni mo bẹ̀ yín, nítorí ìyá Wùnmí èyí tí kò bá fi sàn lára ìyá àjẹ́, gbogbo ọmọ tó yẹ kó bí, obìnrin ló fi bí. Òun ni ìyá Wùnmí, olórí burúkú ìyá ni. Ó dẹ̀ ti mú fake mother to Mohbad, ó ti mú tira. Ayé ti jọ ń ṣe gbogbo wọn pátápátá lápapọ̀. Ẹ jọ̀wọ́, mo bẹ̀ yín, grandma, grandpa, gbogbo yín tẹ̀ ń bẹ nílùú Amẹ́ríkà, tẹ̀ ń bẹ nílùú London with others diaspora countries, ẹ jọ̀ọ́, ẹ torí Ọlọ́run, ẹ bá wa kégbe pé America government wọ́n tètè mọ bọ́n ṣe máa deport ìyá Wùnmí àti Táǹwá. Wọ́n tètè deport wọn padà. Criminal ní gbogbo wọn pátá. Wọ́n bá wa deport wọ́n, deport wọn padà wá sí Nàìjíríà. Criminal níyà Wùnmí, criminal ní Táǹwá tó gbà ìyá Wùnmí sílé, nítorí ètò yẹ kó jẹ́ ọ̀pọ̀lọpọ̀ nínú ẹ̀ tó yẹ kí ẹ̀gbọ́n Wùnmí ṣe, ó ti ṣe é, ó ti sọ òdodo ọ̀rọ̀, nítorí ohun tó yẹ kó gbọ́ lẹ́nu Wùnmí àti ìyá Wùnmí òun sọ. Ẹjọ́, ẹ bá mi play voice note mi. Ó dàárọ̀.
Tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò tó fi ń tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù.
Anyway, káàsán o, ẹ̀ǹlẹ́ o, ẹ kú òǹgbẹ àárẹ̀yìn oṣù o. Àní bóyá Ramadan lọ o, lẹ́yìn Ramadan àtúnṣe Ramadan mi ò lágbára Ọlọ́run. Ẹ bá mi kí gbogbo àwọn fámìlì wa tó wà lókè lọ́dọ̀ yín bẹ́yìn. Nǹkan tí mo fẹ́ sọ lórí fídíò àkọ́kọ́, mo fẹ́ sọ nípa wípé Wùnmí tó charge Prime Boy sí court wípé ó ń defame orúkọ òun. Ṣe hàn pé mo gbọ́ pé wọ́n ló ẹ̀ṣẹ̀ kọ lẹ́tà yẹn, petition letter yẹn, mo gbọ́ pé wọ́n ló ẹ̀ṣẹ̀ kọ ni kó tó di wípé kínní wà kínní débẹ̀, ok, Prime Boy débẹ̀ ló ṣe ní kan lock, kan hold it up. Then ṣe mọ̀ pé ìgbà tí Prime Boy jáde tó ń sọ̀rọ̀ nípa CCTV camera, ṣe mọ̀ pé Wùnmí sọ wípé ó sọ fáwọn supporters ẹ̀ wípé kó má repost statement yẹn mọ́, pé because ó máa help ọkọ òun, pé tó bá ní ọ̀rọ̀ tó fẹ́ sọ kó gba station lọ, torí pé Wùnmí mọ̀ pé òun ti settle gbogbo àwọn stations yẹn, òun ló ṣe sọ bẹ́ẹ̀. Then Sam Larry náà sọ wípé all stations settled, pé so kò sí case. So Wùnmí, Sam Larry àti gbogbo àwọn supporters ẹ̀ pátápátá àtàwọn bàbá àsàlẹ̀, bàbá òkè tí wọ́n wà nídìí ọ̀rọ̀ yìí, wọ́n ti cover gbogbo àwọn police stations tó wà ládùúgbò yẹn. So nǹkan tó ṣẹlẹ̀ nìyẹn tọkùn ẹ̀ ṣe balẹ̀ tó ṣe sọ pé kí Prime Boy kó gba station lọ tó bá lọ́rọ̀ tó fẹ́ sọ. Ìyẹn bẹ́ẹ̀. Then secondly, èyí show kejì tẹ́ ẹ̀ ṣe yẹn nípa wípé coroner inquest máa dìde for next week. Ayé bọ̀bọ̀ dẹ̀ sọ wípé Wùnmí lè má wá, ìsókè tí ò bá wá, tí Wùnmí ò bá ti wá sí coroner inquest ní ọjọ́ yẹn, kán jọ torí Ọlọ́run kí lọ́ọ̀yà bàbá bá wa dìde kó cancel coroner inquest, kó go straight ahead, kán gbé Wùnmí lọ sí kóòtù àti gbogbo àwọn ẹmẹ̀wá ẹ̀, kán kúkú gbé wọn lọ sí kóòtù lẹ́ẹ̀kan kí case bẹ̀rẹ̀ ká mọ́ bí tá ń lọ. Àbọ̀ ọdún mélòó la fẹ́ fi pinlẹ̀ ṣèpinlẹ̀ ni wọ́n fẹ́ fi ṣèpinlẹ̀ wèrè? So kán kúkú jẹ́ abẹ̀rẹ̀ ká bẹ̀rẹ̀ sí ní lọ sí kóòtù láti gbà yẹn lọ. Ìyẹn bẹ́ẹ̀. Then èyí tí ìyá Wùnmí ń sọ wípé agreement tó wà láàrin Wùnmí àti Mohbad ni wípé Mohbad fẹ́ adopt Liam, kò ń ṣe tó jọ, kò sí tó jọ rárá. Liam wà Mohbad wà adopt Liam rárá rárá. Tó bá dẹ̀ fẹ́, tó bá dẹ̀ sọ wípé ó adopt ẹ̀, kán gbé document jáde. A dẹ̀ fẹ́ document oní thumbprint, kán gbé document jáde. Wọ́n dẹ̀ lè tún lọ fèmù, kán lọ fake signature Mohbad. Kò sí tó jọ, irọ́ ni wọ́n ń pa. Gbogbo ọ̀nà tí wọ́n ń wá òun ni wípé wọ́n fẹ́ jogún Mohbad. Ọlọ́run ọba òdẹ ni fún wọn ṣe. Àwọn tó pé tó bá ti wá jẹ́ pé Mohbad adopt ọmọ yẹn, báwo lè ọmọ téèyàn sọ pé òkè ọmọ mi rèé o, mo ti adopt ẹ o, mo ti fi gbogbo ayé mi sọ pé òun ni mo máa fi ayé mi fún un, kí ló ṣe fẹ́ jù sínú odò ẹjọ́? Kí ló dé tó fẹ́ ju ọmọ yẹn sínú odò? Tó bá jẹ́ pé ọmọ tí tó fẹ́ adopt, kí ló dé tó fẹ́ jù sínú odò? So irọ́ ni gbogbo nǹkan tí ìyá yẹn sọ. Olórí burúkú nìyá yẹn. Gbogbo ọ̀nà náà ń wá láti fi jogún ọmọ yẹn. Ọlọ́run dẹ̀ ní fún wọn ṣe. The last record tó ṣe tí ò ráyè ṣe fídíò ẹ̀, ẹ mọye copies tó ti wọlé. Àmì ẹ mọye, ẹ fẹ́ mọ bọ́n ṣe ń play ẹ̀ ní orí YouTube tó. All the internet covers, TikTok, everywhere, Instagram. Àwọn èèyàn fi ń ṣe photoshoot, àwọn èèyàn fi ń ṣe birthday shoot, everything. Owó ló ń wọlé fọmọ yẹn náà.
Níbo lowó yẹn ń lọ? Bí ayé bọ̀bọ̀ ṣe sọ, níbo lowó yẹn ń lọ? Kí lọ́ọ̀yà bàbá Mohbad kọ́ńjọ kan bá wa ṣe investigation lórí gbogbo àwọn kan bẹ́yẹn. Lẹ́yìn coroner inquest eléyìí, Wùnmí wá o, Wùnmí ò wá o, kí lọ́ọ̀yà bàbá kó bá wa request kó gbé Wùnmí lọ sí kóòtù, everybody pàdé ní kóòtù. Àti ẹ̀fẹ́ coroner inquest mọ́, àfẹ́ mọ́. Ṣẹ́gbọ́n, thank you, sir.
Lùbáríkà sí oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́ tí ó láfiwé.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Quadri Hamzat látọkùn ètò.
Kò lábùkù, kò lábàwọ́n, ó kún fún oyè.
Ẹ kalẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ ni. Ẹ kalẹ́ olóòtú, ẹ kú iṣẹ́ lẹ́nu, ẹ sì kú òǹgbẹ, ẹ̀mí wá sí kàrẹ̀ o. Mo sì kí Jídé Bab àti Ayé Bọ̀bọ̀ àti Àdùfẹ́ Léwì. Mo sì kí gbogbo ilé. Mo kí àwọn grandpa àti grandma, àwọn uncle mi, àwọn tí àjọ jẹ́gbẹ́, àwọn tó jù mí lọ, mo kí gbogbo wọn. Ẹ̀mí wa rẹ́yìn àwẹ̀ yìí o. Ọlọ́run ní jẹ́ kí ohun bí kò ṣẹlẹ̀ o. Justice for Mohbad, justice for Ìmọ́lẹ̀. Ẹ olóòtú, ṣe rí ọ̀nà tí mi fẹ́ gbà lálẹ́ yìí. Mo fẹ́ kí gẹ́gẹ́ bí analysis Jídé Babs lẹ́nu náà ayé bọ̀bọ̀ nípa corona tí ó máa wáyé ní next week Wednesday. Ẹ Ọlọ́run á jẹ́ kó bá wa láyé, kó bá wa láàyè. Ikú ò ní pa ẹnìkankan wa, àrùn sì ní ṣe ẹnìkankan wa. Ogun ẹ girigiri ó ń bọ̀ lókè, ó ń bọ̀ lódò, kò ní ṣẹlẹ̀ níjọ́ náà. Ayọ̀ lọ́jọ́ náà, ojú ẹ̀sìn ò sì ní rọ̀ níjọ́ náà. Ipe òjò ló rọ̀ ní ò jẹ́ kí ó ṣeé ṣe, tàbí nǹkan kan ló ṣẹlẹ̀ tí ò ní jẹ́ kó ṣeé ṣe. Adébáwa láyọ̀, adébáwa nínú ìdẹ̀ra ni gbogbo àná la máa rí. Ṣẹ̀rí lórí ọ̀rọ̀ tí ayé bọ̀bọ̀ Jídé Babs sọ nípa ìpè bóyá tí ẹni ìyá Wùmí lè bọ́ síta pé Ìmọ́lẹ̀ mọ̀ sí pé wọ́n fẹ́ adopt ọmọ ni. Adoption ní process. Wọ́n dédé adopt ọmọ, wọ́n fẹ́ náà adopt ọmọ. Ó ní process, ó ní àwọn form tó máa fill, ó ní àwọn kan tó ń bọ̀ lọ sí. Àwọn social worker wọ́n bọ̀ lọ sílé wọn, wọn social worker wọ́n bọ̀ lọ síbẹ̀. Wọn kàn lè dédé sọ pé àwọn fẹ́ adopt ọmọ, wọ́n yẹ adopt ọmọ bẹ́ẹ̀. Níjọ́ tí wọ́n ti sọ pé àwọn fẹ́ adopt ọmọ ni wọ́n bọ̀ lọ ti lọ sí process ẹ̀. So ti yé ìyẹn báyẹn. Ṣe rí lórí ìyá Wùmí tó wà l'Amẹ́ríkà, ó kẹ̀ ṣeré lọ́bẹ̀ ni. Tẹ́jọ́ bá kàn, ó máa wálé. Ṣe nígbà tí àwọn Naira Marley àti Sam Larry tí wọ́n travel, wọ́n pè wọ́n fún wọn lọ́jọ́ pé kí wọ́n padà. Ọjọ́ tí kan ní tẹ́jọ́ bá kàn, ó máa wálé láti US, ó máa wálé. Kò sí pé bóyá ó jẹ́ citizen US tàbí pé ó jẹ́ kinní kan. Even though ẹ̀gbọ́n Wùmí gan, tẹ́jọ́ bá kàn, as a citizen of America, ó bọ̀lọ̀ wálé wá jẹ́jọ́. That is it. Ẹjọ́ tí débẹ̀ ni gbogbo wọn tó wà ní tí wọ́n wà ń ta, tí wọ́n sì jókòó síbẹ̀ yẹn, tí wọ́n jókòó, ìyá tó ń sọ̀rọ̀, tó ń sọ gbogbo yẹn, ẹjọ́ tí kàn ni. Tẹ́jọ́ bá kàn, wọ́n á fún lọ́tìmẹ́tọ̀ pé kó máa bọ̀ wá sílé ni. So àdúrà mi sì ni pé kí gìnìgìnì àmútẹ̀ jẹ́rìí Prime Boy, mo ti wù rí pé ó jẹ́ nìkan tó jẹ́ pé ó máa calm. A tún máa gbàdúrà fún pé kí jìnnìjìnnì má bò, kó má lo gbẹtugbẹtu, tàbí pé kó má lọ lo àṣàṣì kan, tàbí kó má lọ gbé ẹbọ kan torí ọ̀rọ̀ ẹ̀. Kò tiẹ̀ ní ṣeé ṣe ni. Gẹ́gẹ́ bí mo sì jẹ́rìí, mo jẹ́rìí grandma wa. Grandma máa mo mọ̀ pé kó di Wednesday, grandma máa sọ nǹkan fún house pé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀ pé grandma máa sọ nǹkan kan wípé ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí, àwa family o, ẹ jẹ́ ká ṣe nǹkan báyìí lórí Wednesday yẹn. Mo nígbàgbọ́ bẹ́ẹ̀ wípé grandma máa bọ́ síta láti pé ká ṣe nǹkan kan.
Lórí ọ̀rọ̀ Wednesday yẹn, sẹ́rí gbogbo ọ̀rọ̀ tó ń lọ yìí, àkókò ti tó. Wọ́n ní àwọn àgbàlagbà ló máa ń pòwe mi tó pòwe níwájú gbogbo àwọn màmá àti bàbá mi bẹ́ẹ̀ pé tó bá tàkókò fùrọ̀ á là. Àkókò tí ń túbọ̀ tí fùrọ̀ fẹ́ là báyìí, gẹ́gẹ́ bí ayé sì ti sọ pé àhàhà yẹn a máa ṣe pé ẹ̀ẹ́ a máa ṣe àhàhà yẹn. Àkókò tá a máa ṣe àhàhà yẹn ń bọ̀, ó ti dé tán báwo, ti ń kanlẹ̀kùn wa. Kíkú má pẹ́ nìkan kan wa, kárùn sì má ṣe nìkan kan wa. Ọjọ́ náà kó jẹ́ ọjọ́ ayọ̀, kó sì jọjọ́ dùnú. Ìdájọ́ náà ti dé tán. Ìmọ́lẹ̀ gan mọ̀ níbi tó wà lọ́hùn pé yes, àwọn èèyàn wà, àwọn mọ̀lẹ́bí òun lóòótọ́, wọ́n dìde lóòótọ́, wọ́n ń gbàdúrà lọ́sàn àti lóru wípé kí ìdájọ́ òdodo kó lè wáyé. Olóòtú, rẹ́rẹ́ àrùn, rẹ́rẹ́ àrùn, rẹ́rẹ́ àrùn, àti gbọ́n kankan o, àti gbọ́n kankan. Ibùdó gẹ́gẹ́ bí ẹ ti sọ pé bóyá ìmọ́lẹ̀ fi àṣírí sí ọwọ́ àwọn èèyàn, nígbà tí àkókò bá tó, a máa máa rí àwọn àṣírí tó máa play jáde, tó máa jáde. Ohun táwọn èèyàn ń dóde ní. Ẹ máa wòran olóòtú, ẹ máa wòran. Ó dàárọ̀ sà.
Tó fa kíkì o.
Ètò alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ẹ̀kọ́ Alájí, akálẹ́, akó àbájá ẹ̀nì, akó ìyànjú, ìdẹ̀kù àṣeyẹ birthday kò ní já ṣe mọ́, inshallah. Mo send message sí yín, mi ò kàn tí sọ̀rọ̀ báyìí ni. Ọlọ́run á jẹ́ ká ẹ ṣọ̀pọ̀ ẹ̀ láyé nínú ìrọ̀rùn, àlàáfíà, àrísìkí, ẹ̀mí gígùn ẹ máa fi lo ìgbésí ayé yín. Ẹ ní gbọ́ kú òjijì lórí àwọn ọmọ yín, lórí àwọn olólùfẹ́ yín, lórí everybody. Ẹni bá robi sí yín, ibi á bá aláṣẹ Èdùmàrè, inshallah rahman. Ẹ pẹ̀lẹ́. DJ Babs, ẹ kújọ́ mẹ́ta, báwo ni ṣe wà dáadáa? Ayé bọ̀bọ̀, ẹ pẹ̀lẹ́, àwọn family tí yín náà kọ́ ẹ̀rọ àkúyànjú. Àdùfẹ́, Dùfẹ́ Léwì, grandma ti fọwọ́ lágbá Mr. Abdullahi lójú, wọ́n ti rí àpọ́n ti wọ́kọ̀ mí fún Àdùfẹ́. Kò sí problem. Aláàjì, ẹ bá mi sọ fún Mr. Abdullahi, ìyàwó ò ń ṣe wàhálà, ìyàwó gidi ni o, ẹ̀hẹ́n, bíi Àdùfẹ́. So torí mi ní fẹ́ kán bá grandma drag anything, so tá bá ti tán bá ti ready, kán jẹ́ kí n mọ̀, a máa fún wọn níyàwó tá a ti wá sílẹ̀. So a máa sọ yẹn lẹ́yìn ìsìn, ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Grandma nkìyín, grandpas, my big sisters, big brothers, Engineer Akínọlá, my grandma Èkìtì, ó tójọ́ mẹ́ta. Ẹ bá mi kí everybody, ẹ bá mi kí gbogbo àwọn family mi ní QH family. I miss everybody. I'm greeting everybody. Ọlọ́run ò ní àní fi kú yára wa, àní fi àìsàn yára wa, àní dínkù, a máa máa pọ̀ sí ni láṣẹ Èdùmàrè. Bó ṣe máa rí nìyẹn. Alhaji Ṣẹ̀rí Ayébọ̀bọ̀, I will go with you, I will support you. We don't need coroner inquest. The inquest has wasted a lot of time. Wọ́n dẹ̀ ń ṣe a lot of manipulations lórí ẹ̀. Ẹjọ́ ilé ẹjọ́ gangan la fẹ́. Ṣé mo pé ẹ ibí báyìí kò ń ṣe àyè tá a máa ti ń ṣépè. Platform èpè wà o, èmi náà ti come across ẹ̀. Láti bẹ̀rẹ̀ dópin, èpè ni wọ́n ń ṣẹ́ ń bẹ̀. Ẹnu tiwa ẹnu àṣẹ ni, ohun tá a bá sọ ló máa rí. Bóyá ó wá jẹ́ pé bóyá ó jàdúrà, but ẹni èpè tọ́ sí. Ṣe mọ̀ pé àṣepè àṣepè èpè àjà, ẹni àdúrà tọ́ sí, àṣàdúrà àṣàdúrà àdúrà àmọ́. So bó ṣe jẹ́ nìyẹn, kán má jẹ́ ká drag ọ̀rọ̀ yìí. Kò sí nǹkan kan tí inquest fẹ́ ṣe mọ́ nínú ohun tó wà nílẹ̀ yìí.
Gbogbo ohun tá a fẹ́ mọ̀, directly or indirectly, gbogbo ẹ̀ ló ẹ̀kọ́ ti fojú mímu hàn, gbogbo ẹ̀ ló ti jáde síta. A kàn need the legal pronouncement ni. Much time has been wasted already. Kọ́ má jẹ́ ká fàágùn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, gbogbo àwọn tẹ́ bá lè link up pẹ̀lú láti bá sọ, ẹ bá wọn sọ. Then Prime Boy, mo ní question fún Prime Boy. 3 million, à ń gbọ́ pé Naira Marley ló send 3 million tán fi bail ẹ̀. Kó confirm ẹ̀, kó debunk ẹ̀. Is it true? Ṣé rọ́ ni àbó òótọ́? Then relationship wo ló wà láàrin Prime Boy gangan àti Wùnmí tí kò ṣeé sọ síta? Àṣírí wo ni Mohbad fi sí lọ́wọ́ tó tú sọ́wọ́ Wùnmí? Torí àwọn nǹkan kan wà náà tá à ń gbọ́ tí ò lè jẹ́ ká fi taratara gba ẹ̀rí Prime Boy jẹ́. Ìyẹn lẹ́gbẹ̀ẹ́ kan. Wọ́n ti gbé sin mi mọ, mi rántí ọ̀rọ̀ yẹn mọ́. Sam Larry, wọ́n ti gbé sin, no case to answer, all stations settled. Ẹ jọ, ẹ jẹ́ kí Prime Boy tanná sí ìmọ́lẹ̀ ọ̀rọ̀ yẹn. Ta ló ń bá Sam Larry sọ̀rọ̀? Ṣé Prime Boy ni àbóhùn kọ́? Ẹ jẹ́ kó bá wa tan ìmọ́lẹ̀ sí i. Ibi tó bá ti ṣe àṣìṣe, kó má hide, kó open up. Ẹjọ́ ni wọ́n máa dá. Ibi tó bá ti jàre, wọ́n á fún láre. Ibi tó bá ti ṣe mistake, wọ́n á fún ní wọ́n á dájọ́ tó tọ́ fún. Ṣùgbọ́n gbogbo ohun tó máa mú kí justice yìí kó rọrùn, kó bá wa tàn mọ́lẹ̀ sí i. Aburú ò ní ṣe wá tọmọtọmọ. Justice for Mohbad, justice for everybody.
Tó fa kíkì o. Tẹ̀bí tara tójú lùmọ̀, ó tún síyá o. Ẹ wá gbé tó kan ọ̀tọ̀ tó fa kíkì o. Ètò alálùbáríkà àti oníkejì o. Àràgbá yàmúyàmú
ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Alhaji Quadri, àkùṣe àtànà. Ẹ̀ka ilé Alhaji Quadri, àkùṣe àtànà, àdàkùṣe àtàrọ̀. A gbìyànjú láti connect lánàá, àráyè wọlé. Èní náà iṣẹ́ wọra, ó pẹ́ mi kí n tó wọlé, mi ráyè gbọ́ program, but mo gbọ́ second program yìí on YouTube lórí pé wọ́n ti fix new date. Alhaji, gẹ́gẹ́ bí ayé bọ̀bọ̀ ṣe sọ, Wùnmí ò ní show up ní coroner inquest, and new date tán fix, kò yẹ ká tí jubilate. Though Prime Boy lè wà, Spending lè wà, but kò dájú pé nọ́ọ̀sì máa yọjú, kò dájú pé Wùnmí máa yọjú. Bá dẹ̀ mú nọ́ọ̀sì wà, ìkànnì Prime àti Spending náà ní wá. So wọ́n á tún fìyẹn buy time again. Wọ́n sọ̀rọ̀ pé torí pé wọn ò wá, pé wọ́n tún fix ìgbẹ́jọ́ coroner again sí bíi July. So wọ́n á máa fẹ́ ọjọ́ yẹn, wọ́n á máa tì í, wọ́n á máa sùn, wọ́n á máa sùn, wọ́n á máa sùn, tí ó máa fi sú everybody. Strategy tó tún fẹ́ lò nísìnyí Ìbàdàn ti mọ̀ pé gbogbo ayé ti mọ nǹkan tí àwọn ń bò. So delay strategy ló fẹ́ máa lò fún wa sìn. So káwọn àti ìyọ̀jù ipò wọn fix new date. Coroner inquest is waste of time. Tó bá mọ̀ pé lóòótọ́ ló fẹ́ ṣe ẹjọ́, tí family Alọ́ba mọ̀ pé wọ́n fẹ́ ṣe ẹjọ́, tí lẹ́ẹ̀kan tó bàbá mọ̀ pé wọ́n fẹ́ ṣe ẹjọ́, kí wọ́n write kọ́ náà kọ petition àbí kí náà ń pè, kọ́ fàlẹ̀ lọ sí ilé ẹjọ́ ìjọba, kọ́ pa coroner made arranged by Falana kọ́ party. So ìtọ́ bá sì lọ sí quest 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 ni waste of time ni. Wọ́n fi ń buy time fúnra wọn ni, wọ́n fi ń ti gbogbo ọ̀rọ̀ síwájú pé kí time lọ ni. So nǹkan tí mi ní kí rí sí ni, ẹjọ́ ẹ bá mi play ọ̀rọ̀ yìí ní people's opinion. Oríyọmí Babátúndé ló ń sọ̀rọ̀. Ẹ ṣé.
Alálùbáríkà àti oníkejì o.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò alálùbáríkà àti oníkejì.
Àràgbá yàmúyàmú ṣòun lè tó yẹ.
Ètò kan fi tọrọ, ètò tún ti dọ́dẹ o.
Ètò tí ó láfijọ́, tí ó láfiwé.
Oríyọmí ló pè láti Chicago sá o. Ẹ lálàjì, ẹ káàárọ̀ sá. Oríyọmí ló pè láti Chicago sá o.
Ẹ lẹ́ sà, àmì sí yín lánàá o. Mo dẹ̀ fẹ́ pè lánàá pé akílódé ẹ̀ ṣiṣẹ́ lánàá ni. Mo wá wò pé bóyá ó rẹra, pé bóyá ẹ fẹ́ fi àná sinmi ni. Mi mọ̀ pé àwọn kankan ṣẹlẹ̀ ní Ghana lọ́dọ̀ yín bẹ̀ yẹn. Olúwa wà pẹ̀lú yín o. Kò ní sún yín, kò ní rẹ̀ yín o. Ẹ bá mi kí àwọn àǹtí akéwì àti àlíbẹ̀ǹbẹ̀ o. Ọlọ́wà túbọ̀ máa fún wọn lọ́gbọ́n àti màtí òye o. Mo wo ṣó yín láàárọ̀ yìí. Ṣé rí orí ọmọ Wùmí yẹn? Orí ẹ̀ ti gbalẹ̀, orí ẹ̀ gbalẹ̀ jìgìjìgì Peter nǹkan kí ló máa yẹ tẹ̀ fẹ́rẹ̀ ẹ̀ pè ná. Ó jọ rẹ̀ lójú ọmọ 24 years old láti máa sọ̀rọ̀ sí bàbá ìmọ̀lẹ̀ báyẹn, bàbá ìmọ̀lẹ̀ báyẹn. Wà lọ competition against àwọn kan, ó lọ bú ẹ. Ká ní ọba búbú ẹ̀ bá ṣe òun ẹ̀jẹ̀ sọ fún mi. Orí ẹ̀ gbalẹ̀ kì big time gidi gan. Bẹ́ẹ̀ ni gẹ́gẹ́ pé káwọn máa ṣépè lórí kinní mọ́ ni. N bá fún ní èpè gidi gan ni, n bá fún ní èpè gidi gan ni. Ojoojúmọ́ mò ń bá ọmọ mi ìmọ́lẹ̀ sọ̀rọ̀ kó lọ jà, kó bá mi fò gìgìgìgì, kó bá mi fò lálàlàlà, kó bá mi nà ìyá ẹ̀ lẹ́gba, ìyá ẹ̀ tí brain ẹ̀ ti kú yẹn, kó bá mi nà ìyá ẹ̀, kó nà lẹ́gba látọjú oorun, kó jí báyìí kó máa rí àpá yẹn lára ẹ̀, because ìyá abiagba nìyá yẹn ní tẹ̀fẹ́ pè ní ìyá mọ́lẹ̀ èyí kò pẹ́ ẹ̀ lábọ́sẹ̀dé yẹn, abiagba gbáà ni. Very useless woman. Ìwọ Wùmí, orí ẹ ti gbálẹ̀ gidi gan. Ṣé ó tún ti lọ ṣe ó ti pín sansọ́mà dáadáa àwọn ọlọ́pàá ni? Because àwọn ọlọ́pàá ló dà pọ́n ṣiṣẹ́ fún ẹ sìn yìí. Bóyá ó ti lọ pé bí bàbá ọmọ mi Mohbad sọ pé òun pín sansọ́mà kiri Lẹ́kí, ó dà pé ó ti lọ pín sansọ́mà kiri fún àwọn ọlọ́pàá, káwọn ọlọ́pàá ò lè sòdodo kọ́ ń gbè lẹ́yìn ẹ. Ìwọ ọmọ kó yẹ kó ti wà lẹ́ kọ́ ti tiẹ̀ mọ́lé, kọ́ ti tiẹ̀ mọ́lé by now. Wa olóń competition against childhood friend, partner ẹ. Ó kò tí Mohbad kì í ṣọkọ ẹ o, partner ẹ ni, partner rẹ jẹ́ partner. He's a partner. It's not your you are not a you not married to him. You are a partner. Useless lady, very useless lady. Kọ́lé kọ́lé yẹn ni kò tẹ̀ jẹ́ pé kíyàn ò tẹ̀ fẹ́ gan-an, kó jẹ́ pé ọ̀rẹ́ nìyàn yẹn yìí máa sunkún, yẹn yìí máa mọ́gẹ̀ nìyẹn pé ah, mo máa miss ẹni mo ìwọ òpè òpè lọ́kọ ẹni kò fẹ́ ẹ̀kọ́ ẹ, o tẹ̀ mọ́gẹ̀, o tẹ̀ kò tẹ̀ ṣe kò tẹ̀ hàn lára ẹ pé wọ́n bàbá yẹn kú. O tẹ̀ ní ò ní mọ́ ò ní mother feelings rárá rárá bó ṣe nǹkan wọn. Useless lady. Ẹni kó jẹ́ láìpẹ́ kí yàn mọ̀ gan kí ẹ pé yàn wọn Mohbad gbogbo wa àmọ́ nà bọ́ ọmọ ọmọ bẹ́kùn àyè bí ọ̀rọ̀ ṣe ń jẹnu ọ̀rọ̀ gbogbo wa, ọmọ bọ́rọ̀ ṣe ń gbẹ bó ṣe ń jẹ wá lọ́kùnrin pa àlè san àlè wo. Ìwọ kó wá kó kẹjìjọ ń gbénu lé olọ́kọ ṣé irú ẹni wọlé kó tẹ̀ máa kọ orúkọ báyẹn, kó máa kọ tẹ̀síṣàn against àwọn èèyàn, kó yẹ kó wà nílé ká máa sọ pé pẹ̀lẹ́ tí ó ti jẹun by now. Yẹ kó ìmọ̀ kó máa mọ́ kó máa ṣe pẹ̀lẹ́pẹ̀lẹ́ ni, kó wọ́n máa kó yẹ pé omi jẹ́ yẹn kó ìmọ̀ dà lójú ẹ ni. Gbà pé wọ́n ló pa náà ni, wọ́n ló pa, wọ́n ló pa náà ló jẹ́ kí náà ni ò ṣe kíá, náà ni ò ṣe kíá, ni ò ṣe ní mother feelings lára. Useless woman, useless woman. Ọmọ kékeré, ọ̀dájú ọmọ, ọ̀dájú ọmọ gbáà nìyẹn Wùmí, ọ̀dájú ọmọ. Ṣé gbogbo àwọn blogger kan tiẹ̀ lẹ́yìn yẹn, gbogbo wọn, bí Mohbad ṣe kú, ọmọ tiwọn náà kú bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ ni mo sọ láṣẹ Èdùmàrè. Àwọn kan gbè lẹ́yìn ẹ̀ kọ́ rí òótọ́ kọ́ dẹ̀ gbè lẹ́yìn ẹ̀. Bọ́mọ bí Mohbad ṣe kú, bẹ́ẹ̀ lọmọ tiwọn náà máa ṣe pàdé obìnrin náà, kò máa pọ̀ ọmọ tiwọn náà bẹ́ẹ̀. Kẹ́ bá rí bó ṣe ń bú Yèyé Kúdí, ọ̀nà gbé fọ́tò ya fọ́tò màmá Yèyé Kúdí síta, bó ṣe ń blog woman yẹn, ọ̀n blog màmá wọn náà, ọ̀n blog Bukky náà. Àwọn yẹn ṣe kọ lẹ́tà, àwọn ṣe kọ lẹ́tà ọ̀kọ̀ọ̀kan wọ́n lọ kọ lẹ́tà against chatwood friend Mohbad. Very useless woman, very useless lady. You are very useless lady. Ọmọ aṣerú ẹ̀ fún ẹ o, kò ń ṣèpè, ọmọ aṣerú ẹ̀ fún ẹ lágbára Ọlọ́run. Alright, Alhaji, ẹ má bínú pé mo pẹ́, ẹ dẹ̀ má bínú kan bá ṣe ṣépè sórí fídíò lórí voice note yẹn. Alright sir, ó dàbọ̀. Àmì ìsìn lánàá. Ok, bank everybody lọ́wọ́ wà.
Àgbàyàmúyàmú ṣòwò lẹ́tọ̀ yẹn.
Ètò tó fi tọrọ.
Ẹ jẹ́ kí adádúró báyìí lápá bíbá yìí, ká tún lè pàdé tó bá dé ní abala kejì ètò wa. Ẹ ṣé gan ní gbogbo ẹ̀yin tẹ́ jẹ́ olólùfẹ́ wa jákèjádò àgbáńlá ayé, ní gbogbo ibikíbi tẹ́ bá wà tí ẹ ti ń gbọ́ wa. Quadri Hamzat òun náà ló kọ́ mi. Ẹ ṣé o, á tún pàdé.
QHTV láyé fẹ́ máa gbọ́ o. QHTV láyé fẹ́ máa gbọ́. Ilé iṣẹ́ kan ń bẹ tó lálùbáríkà o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ẹgbẹ́ polu ọjà yín wá sílé iṣẹ́ wa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn lẹ́kùnrẹ́rẹ́ tí ọ̀lẹ́jàmbá kan ní tiwa. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Orin àgbọ́dúnú tó jẹ ti ń gbèsè. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbogbo nǹkan tó lọ lágbàáyé ni wọ́n sọ fún wa o. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Ìròyìn eré ìdárayá ó ń bẹ lọ́dọ̀ ó ń bẹ. QHTV láyé fẹ́ máa gbọ́ o. Gbígbẹ́ ṣe ilẹ̀ wa lárugẹ la fi táwọn yọ jàre. QHTV láyé fẹ́ máa gbọ́ o.
QHTV, Accra and beyond.